Alaikum wa rahmatulahi wa barakatu. A kí gbogbo ọmọ ìyá wa sí Holy Ramadan tí ó ń wáyé láti Kaftan TV. Orúkọ èmi tí mo fẹ́ máa bá yín sọ̀rọ̀ nínú àwẹ̀ yìí ní Alhaji Kẹ́hìndé Saheed Al-Adabi. So, ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lénìí ó ní importance of àdúà, pàtàkì àdúà. Kí Ọlọ́run kó wá pẹ̀lú wa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún mú wa rí Ramadan ti ọdún yìí, tí Ọlọ́run tí ò ṣe Ramadan ti ọdún tó lọ tí ò ṣe ní àṣemọ́ fún wa. Lọ́dún yìí náà tí Ọlọ́run ní kí á rí yìí, Ọlọ́run àti bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú bismillah, Ọlọ́run kó já gúnlẹ̀ rẹ̀ pẹ̀lú alhamdulillah. Lẹ́ẹ̀kan sí àwọn tí wọ́n ṣe alágbàtẹrù ètò yìí, Ọlọ́run kó má sábà kún wa lọ́wọ́. Importance of dua, ogun àfáà náà la ṣàdúrà fún, Ọlọ́run kó má sábà wà pẹ̀lú wọn. Àwọn tó ti bọ́ sálì kìámọ̀ nù, Ọlọ́run kó bá kẹ́ wọn. Ogun àwọn tán kù láyé tán fóònù wọn sásọ, Ọlọ́run kó já rí wọn pẹ́. Àpadà sáyé dáàbò ọlọ́mọdé tó sẹ́ni kọ̀ọ̀kan wọn. Importance of dua, pàtàkì àdúà tí a fẹ́ bára sọ̀rọ̀ lé lórí. Kí a tó lè sọ pàtàkì àdúà, á jẹ́ kí a kọ́kọ́ mọ kí là ń pè ní àdúà. Àdúà lọ́dọ̀ àwọn elédè bimana al-ibada, wọ́n ní tá ń pè ní àdúà ó ní ìṣe ìbádà síwájú Ọlọ́run. Wal ijaba bimana al-qubul, ìwà dáhùn sí ìbéèrè téèyàn bá ń béèrè, ìtumọ̀ rẹ̀ ní omi ọjọ́ sí pé ó wọlé níwájú Ọlọ́run, dàbí pé téèyàn ń request fún, ó jẹ́ tẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ọlọ́run ọba abẹ́lẹ́kẹ̀ ọlá, látara pé ká fi lè mọ pàtàkì àdúà, Ọlọ́run ọba náà bá wa sọ̀rọ̀, pàápàá jùlọ agbègbè àwa ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ Ibn Abbas radiyallahu anhu. Qalat al-yahud kayfa yasma'a rabbuna du'ahana wa anta taz'um anna baynana wa bayna as-samai umsumi'a amu wa gallasa kullu samahi mithla dhalika fanazalat hadhihi al-aya. Ẹgbàá tá a gbà látọ̀dọ̀ ọmọ Abbas yìí, ọ̀kan náà Yahudi tó jóbìnrin, òun ló béèrè lọ́dọ̀ Ibn Abbas. Ó ń béèrè báyìí pé ìrẹ́ Ibn Abbas, kayfa yasma'u rabbuna, bó o lọ́lọ́run ṣe ń gbọ́ ohun tá à ń wí, pàápàá jùlọ àdúrà tá à ń ṣe, bó o lọ́lọ́run ṣe ń gbọ́. Wa anta taz'umu anna baynana wa bayna as-sama'i umsumi'a, léyìí tó dẹ̀ jẹ́ sí pé a mọ̀mọ́ dájú pé láàárín ilẹ̀ ẹlẹ̀ tá a wà yìí sí sánmà alákọ̀ọ́kọ́, ìrìn 500 years láàárín láti ilẹ̀ láti fi wọ sánmà alákọ̀ọ́kọ́, láti sánmà alákọ̀ọ́kọ́ sí kejì bẹ́ẹ̀, ìkẹta bẹ́ẹ̀. Bó o lọ ṣe wá possible, bó o lọ ṣe easy fọlọ́run tí fi ń gbọ́ ọ̀rọ̀ tá a bá sọ. Ọ̀kanu Yahudi òun ló bi Ibn Abbas léèrè. So Ibn Abbas wá ń ṣàlàyé látara ìbéèrè yẹn ni aya alukurani wá wáyé. Kí ni aya alukurani náà? Ọlọ́run bá wà lè kí ọlá bá dà a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim, wa idha sa'alaka ibadi anni fa inni qaribu ujibu da'wata dahi idha dahani, sadaqallahu alazim. Ọlọ́run bá lè kí ọlá ń jó yẹ wá inú alukur'an. Ọlọ́run ní idha sa'alaka ibadi anni, eré anabi, táwọn ẹrú sìn mi tán bá ń béèrè àní nípa mi, tán ń béèrè mi lọ́wọ́ ìwọ ń ṣe Ọlọ́run, èsì tó fún wa ní pé sọ fún wa pé fàáyínì èmi Ọlọ́run tí mo ṣẹ̀dá yín, kọ̀ríbùn, mo súnmọ́ yín, òjìbù dàwátà dáì, léyìí tó dẹ̀ jẹ́ sí pé dàwátà dáì, ẹni bá pè mí Ọlọ́run tó rawọ́ ra ṣẹ̀ síwájú èmi Ọlọ́run, èmi Ọlọ́run yín jẹ́ pé rẹ̀ yín ànsà kwẹ́sàn tó bá béèrè ìzádàá ni, ṣùgbọ́n yóò o gbọ́dọ̀ kọ́kọ́ pè mí ná. Èyí ń fèsì fún Yahudi tó ń béèrè pé láàrin ibi tá a wà sí sánmà alákọ̀ọ́kọ́, ìrìn 500 years láàrin. Lọ́lọ́run fi wá fèsì pé èmi Ọlọ́run bó ṣe jìnnà tó yẹn, èmi Ọlọ́run wá súnmọ́ yín ju kásán ẹrùn ẹ̀yìn ní kọ̀ọ̀kan lọ. So látara eléyìí, ńgbà tí mọ kí là ń pè ní àdúà, ọ̀nà mẹ́ta wá ni téèyàn bá ṣàdúà.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, anyu àjílà lè ìjáàbà, èèyàn lè ṣàdúà kó má tètè rẹ́sì n tó bẹ Ọlọ́run fún yẹn, kọ́ lọ́ má tètè dá lóhùn. Yóò àjílà ìjáàbà, èsì rẹ̀ fi dùnìyà, alẹ́ lọ, alẹ́ kánjú fún un ní n tí ń wá wọn, kákanjú fún un tó ṣe pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí bá ti ń ṣe, ẹsẹ̀kẹsẹ̀ ní ó ti rí rìsọ́ọ̀tì tó bẹ lọ́run lé lórí. Ẹlẹ́ẹ̀kejì, wàá má anyu kàfíra àni dáhì. Ọ̀nà kejì ò ní pé ẹni tó ṣàdúrà tó bẹ lọ́hùn, bóyá owó ló fi béèrè, bóyá ọmọ ló fi béèrè, bóyá gbéga lẹ́nu iṣẹ́ ló fi béèrè, àwọ̀ Ọlọ́run yóò kàfíra àni dáhì. Instead ká fún lọ́mọ tó béèrè, instead ká fún lágbéga tó béèrè lẹ́nu iṣẹ́, á wàá fi pa ẹ̀ṣẹ̀ kan tó ti ṣẹ̀ sọ́rùn. Àwọ̀ Ọlọ́run á fi àdúrà tó ṣeun, instead ká fún ní tí ń fẹ́ yẹn, ẹ̀ṣẹ̀ kan tó ti ṣẹ̀, á wàá fi pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́, á fi pa fún un. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ẹ̀ má ayúdà khira lahu fil akhirah, wọ́n ẹ̀ má ayúdà khira lahu fil akhirah. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀nà tádùá tí gbà gbà òun ni pé àdúrà téèyàn ṣeun, á wàá rìsáàfù ẹ̀, á tọ́jú ẹ̀, á kíkù ẹ̀, ẹni tó ṣe kò ní rí sí ẹ̀ àfi lọ́jọ́ gbẹdẹ àlùkìyàmà. Torí náà, ẹ̀yin ọmọ ìyá mi mùsùlùmí lọ́kùnrin lóbìnrin àti gbogbo ohun tí ń jẹ́ èèyàn káàkiri ayé, wàhálà anna al-hijaba, ìwà fèsì sí àdúrà tá a bá ń ṣe, lábùdá laha min shurut, ó láwọn májẹ̀mú, àwọn májẹ̀mú kan rọ̀ mọ́. Àwọn májẹ̀mú yìí, alákọ̀ọ́kọ́ nú ẹ̀, an yakuna aliman bí an la qadira illallah. Ẹni tí ó bẹ Ọlọ́run, nínú májẹ̀mú tí ó fi nínú májẹ̀mú tá a fẹ́ kó ní lọ́wọ́ òun ni pé an yakuna aliman, kó jẹ́ ẹni tí ó máa mà dájú wípé Ọlọ́run ọba tóun fẹ́ bẹ̀ yìí, la qadira illallah, kò sí alágbára kankan àfọlọ́run. Yóò ní alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wa anna alwasaita fi qabdatihi wa musakharatihi. Ẹni tí ó sùn ṣàdúrà yóò tún gbà pé alwasahit, pé àwọn okùnfà tó lè jádùá gbà, fi qabdatihi, ọwọ́ Ọlọ́run ló wà, wa musakharatihi, òun ló lè jẹ èèyàn, òun ló lè jẹ nǹkan yẹn nípa láti pé téèyàn bẹ Ọlọ́run kó lè ṣeéṣe. Ẹni tó fẹ́ bẹ Ọlọ́run yóò gbà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wa an yad'uwa bi niyyatin sadiqa. Ẹni tí ó bẹ Ọlọ́run yóò bẹ Ọlọ́run bi niyyatin sadiqa, pẹ̀lú àníyàn tó jẹ́ òdodo. Ẹlẹ́ẹ̀kẹrin, wà hudurul qalb, lẹ́yìn pé àníyàn òdodo yóò fi bẹ Ọlọ́run, wà hudurul qalb, yóò wà tún jẹ́ nìkan tí yóò ṣe pé yóò concentrate pẹ̀lú àdúrà tó ń ṣe, yóò jẹ́ ọkàn rẹ̀ ó wà níbi àdúrà tó ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin nínú májẹ̀mú àdúrà, wa an yakuna mutajanniban li aklil haram. Ẹni tí ó ṣàdúrà, ó gbọ́dọ̀ jẹ́ pé gbogbo ohun tí ó máa jẹ, gbogbo ohun tí ó máa mu, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó mọ́, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan èèwọ̀. Ẹni tí ń ṣàdúrà tó ṣe pé n tí ń jẹ, n tí ń mu, nǹkan èèwọ̀ ni, owó tí ò da ní fi ń jẹ, owó tí ò da ní fi ń mu, gbogbo aṣọ tí ń wọ̀ sọ́rùn tí ò da ló ti rí. Irú ẹni bẹ́ẹ̀ tí bá ń bẹ Ọlọ́run, Ọlọ́run ò ní gbọ́. Májẹ̀mú ẹlẹ́ẹ̀karùn-ún, wala yamillu mina du'a. Ẹni tí ó ṣàdúà, àfẹ́ kó kó súsú látara àdúà tó ṣe. Torí pé kíni, ẹni tó ń ṣàdúà tí wọ́n á wò pé ah, òun ti ń ṣàdúà látijọ́, Ọlọ́run ò gbàdúà òun, ó tún wá wò pé bóyá nǹkan kan, bóyá orúkọ Ọlọ́run kan ní ń pè, ó tún wá lọ síbòmí. Ó dàbí ẹni tí ń gbẹ́ kànga tó wá wò pé ah, ìgbà wo lòun fẹ́ kan omi belé, ó tún wá bọ́ síbòmí. Ẹ rí i pé ẹnu wọn bá tó gbẹ́ǹbì alákọ̀ọ́kọ́ yẹn, tó tún bọ́ síbi ẹlẹ́ẹ̀kejì, tó tún bọ́ síbi kẹta, tí ń wò pé òun ò kan, òun ò kan mi, tá bá pa mẹ́tẹ̀ẹ̀ta tó ti gbẹ́ yẹn, tá bá pa pọ̀ sójú kan, yóò kan omi ń bẹ̀. Fún di eléyìí, ẹni tí ó ṣàdúrà nínú májẹ̀mú ni pé aláyà mi lómìnira dùá, kò gbọ́dọ̀ kó súsú, kò gbọ́dọ̀ jó sùn. Ẹlẹ́ẹ̀kẹfà, wa an yakuna minal umuri al-jaiza litalabi wal fi'l sharia. Ẹni tí ó ṣàdúrà, ó gbọ́dọ̀ jẹ́ sí pé yóò máa tẹ̀lé tọlọ́hun, yóò máa ṣe tọ́lọ́hun ọba ní ká máa ṣe, èyí tọ́lọ́hun ní ká máa ṣe yóò jìnnà sí i. Ẹlẹ́ẹ̀keje, wa an yakuna salima minal lahan. Ẹni tó fẹ́ bẹ Ọlọ́run, tó fẹ́ kọ́lọ́run gbàdúrà òun, an yakuna salima minal lahan, kò ní jẹ́ lépè. Èèyàn ò lè jẹ́ lépè kó tó máa bẹ Ọlọ́run. Kò ní jẹ́ ẹni tí ó máa ṣépè, yóò jìnnà sí ti ń jẹ́ èpè, yálà forí ara ẹni, yálà lórí àwọn òbí ni, yálà lórí ọmọ tó bí ni. Kò ní jẹ́ ẹni tí ó máa ṣépè. Kàkà tí ó máa fi ṣépè, tá a fi máa ṣépè, ọ̀rọ̀ tó da, ọ̀rọ̀ tó da ni ó máa jáde lẹ́nu. Qala Ibn Ata, ọ̀kan nínú àwọn àfa, kọ́lọ́n kó bá bùn alálùbáríkẹ̀, òun wá ń jó yíwa pé àdúrà ṣíṣe Inna lid-du'a arkana wa ajnihatan wa asbaban wa awqata. Àdúà ṣíṣe là arkana, àdúà ní orígun, wa ajniha, àdúà ní ìyẹ́, wa asibaba, àdúà sì ní okùnfà. Ẹlẹ́ẹ̀kẹrin, wa awqata, àdúà lásìkò, àyíká máa ń ṣàdúà sáá. Àfàyè wa tẹ̀síwájú pé wàá ń wá fọ́kà àríkánàhù, àdúrà téèyàn bá ṣe ń wá fọ́kà àríkánàhù, tó bá ṣe déédéé orígun bó ṣe yẹ ká ṣe, kọ̀wéyà, àdúrà yẹn yóò kọ̀wéyà, yóò strong, àdúrà tá a ṣe yóò lágbára. Wàá ń wá fọ́kà jìnnì hàtàhù, tàdúrà tá a ń ṣe ń wá fọ́kà jìnnì hàtàhù, tó bá ṣe déédéé yẹ tọ́ọ̀rà ilà sàmà, lẹ́sẹ̀kẹsẹ̀ bá a ṣe ń ṣe yẹn, ìyẹ́ tó níyẹn ọlápò ti ṣe déédéé ẹ̀, yóò sì gbé fò, yóò gbé lọ sánmọ̀ lọ́bọ́lọ́hún. Wàá ń wá fàkà àṣìbábàhù, bàdúrà tá à ń ṣe ń wá fàkà àṣìbábàhù, tó bá ṣe déédéé okùnfà ẹ̀ nájà, àdúrà yóò di tí ó máa gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Àfa wa bẹ̀rẹ̀ sí ní ṣe lẹ́sẹẹsẹ fún wa. A rí i pé níbẹ̀rẹ̀ ó ní inna liddu arkana wa ajnihatan wa asbaba wa awqatan. Àfa wa bẹ̀rẹ̀ sí ní, ó bẹ̀rẹ̀ sí ní ananẹ́sẹ̀ fún alẹ́ kọ̀ọ̀kan. Àfa ní fa arkanahu, orígun àdúrà. Kí là ń pè ní orígun àdúrà? Ó ní udurul qalb, ẹni tí ó ṣàdúrà ó gbọ́dọ̀ concentrate, ọkàn ẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ àdúrà tó ń ṣe. Wàlẹ̀ òṣù, ó gbọ́dọ̀ jẹ́, ó sì gbọ́dọ̀ jẹ́ àlè òṣù, ó gbọ́dọ̀ jẹ́ ìpayọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ máa bẹ lọ́kàn ẹ̀, ó gbọ́dọ̀ nípayọ̀ Ọlọ́run lọ́kàn. Wá àjìnìhàtàhu, àjìnìhàtàhu, ìyẹ́ àdúrà. Kí ni ìyẹ́ àdúrà? Ó ní asọ́dàk, ó ní sàárà. Tàbá sàdúrà, á sì sàárà. Sàárà tá a bá ṣe yẹn, ó ní ìyẹ́ tí ó gbé àdúrà tá a bá ṣe, tí ó gbé fò lọ́bọ́lọ́hún. Wà mọ̀wákìtùhù, àwọn àsìkò tá a wá ṣàdúrà, á padà mẹ́nu débẹ̀, ṣùgbọ́n ní kúkúrú, wà mọ̀wákìtùhù al-asahar. Alhamdulilayi, inú Ramadan la wà yìí. Àwọn àsìkò téèyàn ṣàdúrà, al-asahar, àwọn àsìkò sáárì, gẹ́gẹ́ bí àti jẹ sáárì lásìkò tá a máa jẹ sáárì ń níbi ọwọ́ aago bíi 4 títí lọ bí aago 4:30, àsìkò tá a jẹ sáárì nu. Àwọn àsìkò tá a wá jẹ sáárì yìí, àdúrà téèyàn bá ṣe lásìkò yẹn, Ọlọ́run ọba ní í fi ṣe. Wọ́n àsìbábàhù, àwọn okùnfà tó wá rọ̀ máa àdúrà, ó ní asọ́látò ala nàbí sallallahu alayhi wa sallam. Ó ní pé àdúrà tá a bá fẹ́ ṣe, àárọ̀ máa nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, àá sàṣàlátò fún ànábì. Torí pé kí ni àsàlátò tá a ṣe, Ọlọ́run fúnra rẹ̀ ló ti promise àwa, ó ti promise àwa ẹ̀dá pé òun Ọlọ́run ọba àlekè ọlá fúnra rẹ̀ òun sàṣàlátò fún ànábì. Òun ní yá ayọ́ alladhina amanu, òun wá pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ òun gbọ́ lódodo, sallu alayhi wa sallim taslima, ẹ̀yin náà ẹ̀ máa sàṣàlátò fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ̀n fi ń jásí pé òun okùnfà àdúrà òun ní àsàlátò fún ànábì, torí pé alátara àsàlátù yẹn a wà relate ẹ̀ mọ́ àdúrà tá à ń ṣe, pé Ọlọ́run wọlá àsàlátù tí mo ṣe fún ànábì, ntí mo béèrè wọlá ànábì, wọlá ìmọ̀mílà kọ̀ sí fún mi. Bó ṣe wá rí yẹn, àdúrà ṣíṣe ó wá ní ẹ̀kọ́. Àdúrà ṣíṣe ní ẹ̀kọ́, kọ́lọ́n kó wọlá títóbi lọ́dọ̀ Ọlọ́run. Nísìnyí báyìí a wọlé agbára lọ, so àwọn tí a lọ wọn tán ní fún wa ń bẹ̀, so kí a tún padà sí orí ètò. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, so a fẹ́ wọlé agbára lọ, a tún padà sí ètò. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. A kí yín káàbọ̀ sí ètò wa lẹ́ẹ̀kan sí, kí Ọlọ́run kó má ṣà wà pẹ̀lú wa, gbogbo àwa tí à ń gbọ́ wa, kọ́lọ́run kó wọlá títóbi lọ́dọ̀ Ọlọ́run. Etí tí ẹ̀ fi ń gbọ́ wa náà, Ọlọ́run má jẹ́ kí etí náà kó di. Àwa tí à ń sọ̀rọ̀ Ọlọ́run náà, Ọlọ́run kó fún wa ládàá. Gbogbo etí ẹ̀ ń gbọ́ náà káàkiri gbogbo orígun ayé, Ọlọ́run kó má ṣà san yín náà lẹ́san pé ẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run. So ibi tí a bá ọ̀rọ̀ wa dé, ó ní wípé àdúrà ṣíṣe ó ní ẹ̀kọ́. Ìyẹn kan máa ṣàdúrà sáá.
Nínú ẹ̀kọ́ àdúrà òun ni pé an yad'uwa dáhí mustaqbal al-kibla. Ẹni fẹ́ ṣàdúà, à ń fẹ́ kó fèsì kíbla. Kí là ń pè ní kíbla? Òun ní ibùdójúkọ tá à ń dojú kírun. Ibẹ̀ la fẹ́ kẹ́ni tó fẹ́ ṣàdúà kó dojúkọ láti fi bí Ọlọ́run ọba rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wa an yarfa yadayhi. Téèyàn bá fẹ́ ṣàdúà, èèyàn tẹ́wọ́ báyìí sọlọ́run ọba ni, yóò tẹ́wọ́ lẹ́wọ́ pé òun ò jámọ́ nǹkan kan. Ẹlẹ́ẹ̀kẹta, wa an yamsaha bihima wajhahu. Téèyàn bá wá ṣàdúà tán, wọn méjèèjì tó tẹ̀hún, an yamsaha bihima wajhahu, yóò wá fọwọ́ ẹ̀ méjèèjì àfi bọ́ ojú. Ẹlẹ́ẹ̀kẹrin, wa an la yarfa basara ila sama. Àfẹ́kẹ́ni tí ń ṣàdúà kó wá gbójú sókè. Sókè lọ́lọ́run wà ní. Ọlọ́run ọba wa yìí fi kulli makan, kò síbi tí ò sọ́lọ́run. Àfẹ́kẹ́ni tí ń ṣàdúà kó wá ranjú sókè, kó rẹjú ẹ̀ ńlẹ̀ láti máa fi bí Ọlọ́run. Lẹ́yìn náà, wa an yàfídọ̀ dá isautahu. Àfẹ́kẹ́ni tí ń bẹ Ọlọ́run kó máa jágbe, ká máa pariwo tóó, torí pé Ọlọ́run ọba tá à ń pè yìí kì í sọba tó di tí. À ń fẹ́ kẹ́ni tó ń ṣàdúrà kó rọra máa rẹ̀ ń lẹ̀, kó rọra máa sọ̀rọ̀ jẹ́jẹ́ sọ́dọ̀ Ọlọ́run. Ibi a ti lọ lẹ́ẹ̀kan nípa àwọn àsìkò tá a ṣàdúrà, a rí i pé àsìkò sàárì la kọ́kọ́ sọ. Kì í sàsìkò sàárì nìkan, inú ẹ̀ náà ni wákìtàl fitr, àsìkò tí ìsinú ń tóun, irú bá ṣe wà nù Ramadan nísìn, tí n bá ń dọwọ́ pa àsìnú yẹn, àdúrà tí yẹn bá ṣe towards tí ìsinú tó yẹn, a máa yára gbà. Nínú àwọn àsìkò tá a tún lè ṣàdúrà tí ó yára gbà, wà má bayna al-azan wal iqama, àdúrà tá a bá ṣe láàrin pé wọ́n pèrún tán síwájú ká tẹ́ ṣe kọ́mà, nínú àwọn àdúrà, nínú àwọn àsìkò tá a lè ṣàdúrà nìyẹn. Wa inda jalsatil khatiba bayna al-khutbatayn, nínú àwọn àsìkò tá a tún lè ṣàdúrà òun ni ìgbà tí ìmáàmù bá gorí mímbàrí lọ́jọ́ jímọ̀, ẹnu dákẹ́ díẹ̀ tí ìmáàmù máa dákẹ́ fún útúbà alákọ̀ọ́kọ́ tí ó fi bẹ̀rẹ̀ útúbà ẹlẹ́ẹ̀kejì, ẹnu dákẹ́ yẹn, àdúrà tá a bá ṣe sẹ́nu pẹ́ríọ̀dù yẹn a máa yára gbà. Lẹ́yìn náà, wa inda nuzulil gais, nígbà tójò bá ń rọ̀, torí pé rírọ̀ òjò agbára Ọlọ́run ni. Àsìkò tójò ó rọ̀, ibi tójò ó rọ̀ sí, Ọlọ́run nìkan ló mọ̀. Àsìkò tójò wá ń rọ̀ yẹn, wọn ni tá a bá bí Ọlọ́run lásìkò náà, àdúrà a máa yára gbà. Nínú àwọn àsìkò tá a tún lè ṣàdúrà, wa inda iltiqa il-jaysh, nígbà tí àwọn tán bá lọ nígbà táwọn èèyàn bá lọ fèsì àwọn tán lọ fèsì àwọn kèfèrí, àwọn tán lọ jagun, tán jẹ́ mùsùlùmí tán lọ, àsìkò jagun yẹn, àdúrà tí èèyàn bá ṣe lógun ojú ọ̀nà téèyàn jà sójú ọ̀nà Ọlọ́run ọba ni o. Kì í sogun àti wájẹ wàmú tó káàkiri gbogbo ayé nísìn, ní pé èèyàn fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run. Táìmù tí ń jagun lọ́wọ́ yẹn, tí èèyàn bá ṣàdúrà ní táìmù yẹn, ayára gbà. Lẹ́yìn náà, wàfí sòlósòlè àkhírí mina layl, ìdá kan ìdá mẹ́rin tó gbẹ̀yìn lóru, ìyẹn ń fọ́ọ̀lù sásìkò sáàrì, àdúrà tí èèyàn bá ṣe lásìkò náà a máa yára gbà. Wàfí alati sujud, lẹ́yìn náà àdúrà tí èèyàn bá ṣe ní forí kanlẹ̀, torí pé gbogbo ẹni tó forí kanlẹ̀, fàkánà kàábùdín bàbà mọ̀ọ́lá yàkìrá o, gbogbo ẹni tó forí kanlẹ̀ kò lè rántí nǹkan kan àfìgbà tó bá gbórí kò ńlẹ̀. Àsìkò tó bá tá a forí kanlẹ̀ ń, àdúrà tí èèyàn bá ṣe ní táìmù yẹn, a máa yára gbà. Wà má bayna zuri wal Asr, bẹ́ẹ̀ náà àdúrà tí èèyàn bá ṣe láàrin ìgbà tá a kí zuri tán, ìyẹn ní ìrun àyílà, sí àsìkò tá a kí asri, àsìkò yẹn, àdúrà tá a bá ṣe lásìkò yẹn nínú àdúrà nínú máa yára gbà, pàápàá jùlọ tó wá jẹ́ ọjọ́ yawmul arba'a, ọjọ́ Wednesday. Wà ọ̀kọ́ tẹ̀lé dìtìrár, àsìkò téèyàn rí ìnira, bó tiẹ̀ jẹ́ sí pé yẹn gbogbo ẹni, Ọlọ́run má fara ẹni kọ̀ọ̀kan wa, kò sẹ́ni tí ìnira máa kàn tí ó rántí pé òun fẹ́, kò ní rántí nǹkan kan bá la fi ó sì dénú mọ́. Ẹni tára ń ní òun tó bá lè tọrọ ìnira tó rí yẹn, tó lè fàsìkò yẹn tọrọ, tó fi béèrè nǹkan wájú Ọlọ́run yẹn, Ọlọ́run yóò yára sí nǹkan náà fún. Wàhálà tó sáfà, bẹ́ẹ̀ náà ni àsìkò tá à ń travel, tíyẹn bá bẹ lọ́run lásìkò ìrìn àjò, àdúrà àmọ́ yàrá gbà. Wàhálà tẹlẹmọ́rì, ibi ìgbè tó gbẹ̀yìn òun ni ìgbà téèyàn sick, téèyàn fall sínú sickness, ọlọ́mọfà rẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. So látara bẹ́ẹ̀ náà, nípa importance tí ń bẹ fún àdúrà, ọ̀kan náà àwọn aráàlú wọn lọ bá àfa kan, àfa yìí là ń pè ní Ibrahim Boni Adehama. Wọ́n sọ táìmù àfa yìí torí àfa àárín ọjà náà ti lọ bá àfa. Wọ́n wá ní rẹ̀ àfa, níta fi wá ni pé má bá lù ná, kí ló ṣẹlẹ̀? Nẹ́dí ọlọ́hà mọ́nzodar falamunu jibna, láti bí ó ti pẹ́ tá a ti ń bẹ àwọ̀, tá a ti ń bẹ Ọlọ́run, Ṣùgbọ́n ààrẹ sì ń tà ń bẹ lọ́n lé lórí. Eré àfa, kí ló dé? Àfa ní ẹ̀yin aráàlú mi tẹ́ ẹ wá. Má tàtí kùlùbù kan an àṣírátì àṣìyà. Nǹkan 10 ní ń ṣe yín tẹ́ ẹ̀ lákìyèsí. Oríṣi nǹkan 10 ńlẹ̀ lákìyèsí ẹ̀ ní fà tó fi jẹ́ pé ẹ̀ ń bẹ lọ́run láti jọ́ ìtọ́lọ́run òfin fèsì tí òfin fi ìdáhùn sí ìbéèrè yín. Wọ́n wá wo àfa tàánú tàánú pé àfa, nǹkan 10 jágbọ́. Àfa Ibrahim bùnì Adama ni alákọ̀ọ́kọ́ òun ni pé àrọ́fútùmọ̀lọ́à fàlámùtò àdó àkàhù. Àkọ́kọ́ ni pé n ti ń ṣe yín ni pé àrọ́ gbogbo yín náà lè mọ̀ pé Ọlọ́run ọ̀kan ṣoṣo ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá mọ̀ pọ̀ kan ṣoṣo ni, fàlámùtò àdó àkàhù, ẹ̀ wá fi wọ Ọlọ́run fún un. Lápèjúwe nísìn, ẹni tí ó bẹ̀ lọ́hùn, àyílà ó tó ibi kátàkárà rẹ̀ ló wà, àlásàrì tó ibi kátàkárà rẹ̀ ló wà. Bẹ́ẹ̀ dẹ̀ nínú wọ̀ tó yẹ ká fi fọ́lọ́hun òní ká kírun lásìkò. Ẹni tí ò wá kírun sásìkò, ó fẹ́ bẹ̀ lọ́hùn, ń retí ansa ọ̀nà dà nínú wọ̀ Ọlọ́run. Nínú wọ̀ Ọlọ́run ẹni pé ká sòdodo láàrin ara wa. Ọ̀pọ̀lọpọ̀ wa, irọ́, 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 irọ́ ti jàrá bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wa. Inú wọ̀ Ọlọ́run òun ni pé gbogbo tó pa á láṣẹ pé ká máa ṣe, a gbọ́dọ̀ máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tó pa á láṣẹ pé ká máa ṣe ńlá ṣe, èyí tó ní á máa ṣe ńlá ń ṣe. Àfààní ẹlẹ́ẹ̀kejì òun ni pé zaamtu annakum tuhibbuna rasulallah, ẹ̀ ń ràn lọ́kàn fúnra yín pé tuhibbuna rasulallah, pé ẹ nífẹ̀ẹ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Òótọ́ ni bẹ́ẹ̀, ṣùgbọ́n o summa taraktu sunnatahu, ìlànà ànábì lẹ́ wá filẹ̀ lẹ̀ tẹ̀lé yìí. Inú nà ànábì òun ni pé ká máa kírun, tó ṣe pé ìrun yìí ó gbà wá látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ nígbà tó lọ sí Isra wal Miraj. Inú ìlànà ànábì òun ni pé ká ṣe dáadáa sára ẹni. Gbogbo nǹkan ànábì wà là kalẹ̀ tó ṣe déédéé tọlọ́run, torí pé ànábì la yantiqu anil hawa, ànábì ò ní sọ̀rọ̀ fẹ́nu àfi tọ́lọ́, in huwa illa wahyun yuha, ntọ́lọ́run ọba fi ràn ní ó sọ. Gbogbo ntọ́ wá wà nínú Al-Qur'an tánàbí náà tó emphasize lé lórí, gbogbo ẹ̀ taraktu, ẹ̀ fílẹ̀ ẹ̀ débẹ̀, ẹ̀ wá lẹ̀ ń bẹ lọ́run, Ọlọ́run ò gbà. Ibrahim ibn Adama ni kò pin síbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta pé karatumul Qur'an, gbogbo yín lẹ ka Al-Qur'an. Ẹni tí ó ka Al-Qur'an, ó rán mọ́ lẹ́kọ̀ọ́, ó rán mọ́ nílé kí ó pé kó lọ ka Al-Qur'an, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ ti ka Al-Qur'an tó, Kìrìsìtẹ́nì ẹ̀hún tó jẹ́ lẹ́sìn wa kejì náà, àwọn náà ka Báíbù. Tó ń ti má ṣe wá ka Al-Qur'an tán ka Báíbù, walam ta'malu bihi, ṣé n tí Báíbù ní a máa ṣe láwọn àwà tó ní a máa ṣe, ṣé ń là ń wù? Ṣé n tí Kùránì ní a máa ṣe, ṣé ń là ń ṣe? Àsìlá ń bẹ lọ́hùn, Ọlọ́run ò gbọ́ wa. Àfa Ibrahim bin Adama ó tún tẹ̀síwájú náà rẹ̀ pé àkálítùn ní àmàlà. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé àkálítùn ní mọ́tàlá, ìdẹ̀rọ̀ Ọlọ́run, ntọ́lọ́run ọba tó ṣe nídẹ̀ra rẹ̀ ńlẹ̀ ń jẹ. Ẹ wo bí abára wa yìí nísìn, ẹ wo ilẹ̀ ọlọ́ra tá a bára wa. Ọlọ́run ò dààmú wa, à ń dààmú ara wa ni, torí pé gbogbo nǹkan lọ́lọ́run ṣe fún wa Nàìjíríà yìí, kò sí nǹkan náà, gbogbo ẹ̀ náà wàlámùtò àdúróṣekẹrà, àwa fọpẹ́ fọlọ́run. Ẹlòmíì bìlífù pé owó tóun ní ẹ̀jẹ̀ òun mú pé iṣẹ́ òun ló gbé. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò rántí pé àwọn kan bẹ tó ṣe pé wọ́n ṣiṣẹ́ jù ń lọ, síbẹ̀síbẹ̀ náà àpín wọn lérè. Ibrahim bùnì Adama jó yé pé ẹ̀ ń jẹ níbi nǹkan Ọlọ́run tọ́lọ́run ọba ṣe fún yín síwá, kẹ́ ẹ wá fi ọpẹ́ fọlọ́run ọba, ẹ̀ fọpẹ́ fún ibòmí lẹ́ ń gbọ́pẹ́ lọ. Ibrahim bùnì Adama ní ẹlẹ́ẹ̀karùn-ún, kúlìtùm inna ṣèitán àdúwàkùn, ẹ̀yin náà ń sọ pé èṣù àṣetán pé àdúwàkùn, pé ọ̀tá yín ni. Bẹ́ẹ̀ ṣe wá sọ pé ọ̀tá yín ni, wàwá fàkìtùmùhù, gbogbo ohun tẹ̀sù wá paláṣẹ, gbogbo tẹ̀sù paláṣẹ, gbogbo ẹ̀ lẹ́ wá ń ṣe. Ẹja wo bí alùlùdélé ni, ẹ wò múra ọkùnrin, ẹ wò múra obìnrin, sáré pé gbogbo ọ̀nà tí ṣètọ́n ńlá alẹ̀ ńlá ń tẹ̀lé. Èèyàn dẹ̀ ní tẹ̀lé ìlànà ṣètọ́n kó bẹ́ẹ̀ náà kọ́lọ̀ ń dá lóhùn. Ibrahim bin Adamu ní ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹfà, kúlìtùn innal jannata haqqun, ẹ̀yin náà mọ̀ pé àlìjẹ́nà Ọlọ́run, ìyẹn ní paradíṣe, ẹ mọ̀ pé òdodo ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ sì wá mọ̀ pé òdodo ni, falam ta'malu laha, ẹ̀ ṣiṣẹ́ tó wọ́ọ̀sì, ẹ̀ ṣiṣẹ́ tó wọ́ọ̀sì kẹ́rẹ́ àlìjẹ́nà wọ̀. Àwọn nǹkan yìí lẹ̀ lákìyèsí. Ẹlẹ́ẹ̀keje, kúlìtùn inna nara anna nara haqqun, ẹ sì gbà pé iná náà, ẹ gbà pé òdodo ni, Pé iná ń bẹ, bẹ́ẹ̀ ṣe gbà pé àlìjánnà ń bẹ, bẹ́ẹ̀ náà lẹ gbà pé iná ń bẹ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá gbà pé iná wà yìí, walam tahrabu minha, ẹ̀ sá fún náà, gbogbo ohun tó lè mú yín wọná, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹjọ, kúlìtò innal mauta haqq. Gbogbo yín náà lẹ mọ̀ pé yín àwáyé èkú ò sí, gbogbo ẹni tí wáyé ó ti jẹ gbèsè kó kú, gbogbo yín náà lẹ mọ̀ bẹ́ẹ̀. Walam tasta'iddu lahu. Ṣùgbọ́n sẹ́mi àti ẹ sáà pèrèpì àdékù náà la fi ń sọ̀rọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi sọ fún wa pé sallallahu alaihi wasallam pé tá a bá ti dìrọ̀lẹ́ láyé, ká máa hùwà bíi pa àní dàárọ̀ ọjọ́ kejì. Ànábì tí wọ́n á ń sọ fún wa pé tá a bá wá dàárọ̀ ọjọ́ kejì, fala tantasiril masa, ká tó máa hùwà bí ìgbà tá à ní di ìrọ̀lẹ́ ẹjọ́ náà. Tá a bá ń hùwà báyìí, so àní gbàgbé ikú, a sì máa prepare, a máa ṣiṣẹ́ iṣẹ́ dáadáa de ikú náà tó máa fi dé. Kọ́lọ́hún kó jẹ́ kí kó ká iṣẹ́ rere mẹ́ni kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, Ibrahim bin Adam tún sọ fún wa pé intabatun minan nawm, gbogbo yín lẹ jí lójú oorun. Bẹ́ẹ̀ sì wá jí lójú oorun tí ń kálukú jí làárọ̀ kùtùkùtù, wastaghaltum bi uyubin nas, kàkà kí ń kálukú kó mójútó ohun tó kàn án, láì fi ara wa là ń sọ kiri. Ẹlòmíì ó lè torí ọ̀rọ̀ ọmọlàkejì ẹ̀ kó ọkọ̀ látòyìnbó lọ sí Yaba. Ẹlòmíì lè torí pé yóò sọ̀rọ̀ ọmọlàkejì ẹ̀ láì dá, ó lè láti látòyìnbó ó lè kọjá sí Ṣàngó látara pé à ń sọ̀rọ̀ ara wa kiri. Gbogbo àwọn nǹkan báyìí, wọ́n tàrà kí tó yóò bà kún ẹ wá fi láì fi tiyín ẹ sọ tiyín. Àwọn nǹkan wọ̀nyí ní àdámọ̀ ló fún àwọn aráàlú ẹ̀ lára pé gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí, èèyàn ò lè máa ṣerú ẹ̀ kó bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n gbà. Torí náà àdúà ṣíṣe, gbogbo àwọn ànábì Ọlọ́run tán ti lọ ayé, gbogbo wọn náà bẹ Ọlọ́run. Ànábì wa Ibrahim ó bẹ Ọlọ́run nígbà tó ní ìdádúró ọmọ, látara kó pe Ọlọ́run, Ọlọ́run padà dá lóhùn. Ànábì wa Yusuf alayhi salatu wa salam, òun náà bẹ Ọlọ́run nígbà tán jù sínú kànga. Ànábì wa Ibrahim, ànábì wa Musa alayhi salatu wa salam, òun náà bẹ Ọlọ́run tó fi dérè ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So àdúà ṣíṣe nǹkan kan ni tó ṣe pé ó wà very important nígbèsè ayé ọmọ ẹ̀dá, tó jẹ́ pé Ọlọ́run ọba balẹ̀ kọ́ ọlá náà sì ń fẹ́ ká bí òun, ń fẹ́ ká bí òun. Lè fi sọ fúnra ń bẹ̀rẹ̀ pé Ọlọ́run ní idha sa'alaka ibadi fa inni anni fa inni qaribu ujibu da'wata da'i idha da'ani falyastajibu li. Ọlọ́run ní táwọn èèyàn mi bá ń béèrè ń pè mí Ọlọ́run lọ́wọ́ rẹ̀ ànábì, sọ fún wọn pé mi Ọlọ́run mo sún mọ́ wọn ju ká sọ̀rùn wọn lọ. Èmi Ọlọ́run mo sún mọ́ wọn ju ká sọ̀rùn wọn lọ. Ṣùgbọ́n idha da'ani, wọ́n wàá pè mí o. So gbogbo àwọn nǹkan tá a sọ yìí, òun ló rọ̀ mọ́ ká máa ṣe àdúà, òun ló rọ̀ mọ́ ká máa ṣe àdúà. Gbogbo ohun tó lẹ̀ lè fa kí àdúà má gbà, òun ni Ibrahim bùnì Àdámà ń ló ti tàwa lólobó yìí. Fún di eléyìí, kọ́lọ́n kó mọ́sàwọlá títóbi lọ́dọ̀ Ọlọ́run. Ní gbogbo àwọn tí wọ́n ṣalágbàtẹrù ètò yìí, kọ́lọ́n kó bá wa san wọ́n lẹ́san olóore. Iléeṣẹ́ tí a wà yìí, Kaftan TV, Ọlọ́run má jẹ́ ó jóná. Gbogbo àwọn tán bá wọn ṣiṣẹ́ náà, Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan, àlékún àgbéga kọ́lọ́run má sábà ṣe fún wọn. So lásìkò yìí bákan náà, tó bá fi di ọ̀la, ẹ̀ tún bá àwọn àfa mi pàdé. So lásìkò yìí kan náà fún programu nù Ramadan tá à ń ṣe lọ́wọ́ yìí, kọ́lọ́n kó má sà san wá lẹ́san lóore. Aqulu qawli hadha wastaghfirullah li wa lakum. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.